Èyí ni bí Ọ̀túnba Ṣùbọ́mi Balógun, gbajúmọ̀ oníṣòwò, ṣe kú ní London. Wọ́n ní nǹkan ńlá ti sọnù níjẹ̀bú. Gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá ilẹ̀ Ìjẹ̀bú nípìnlẹ̀ Ògùn àti Nàìjíríà ló mì tìtì lọ́jọ́ 19 oṣù karùn-ún nígbà tí gbajúmọ̀ oníṣòwò ilẹ̀ Ìjẹ̀bú nni tó ní ilé ìfowópamọ́ First City Monumental Bank, FCMB, ìyẹn Ọ̀túnba Ṣùbọ́mi Balógun, jáde láyé lẹ́ni ọdún 89, 89 years, sílùú London, tó sì jẹ́ pé ètò ti bẹ̀rẹ̀ láti gbé òkú rẹ̀ wálé fún ìsìnkú lásìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí. Yorùbá Tòótọ́ gbọ́ pé láìpẹ́ yìí ni àìsàn tó ní í ṣe pẹ̀lú àìsàn àgbà ń da Ọ̀túnba Ṣùbọ́mi Balógun tó gbajúmọ̀ kọjá sísọ ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú láàmú, tí wọ́n sì gbé lọ sílùú London fún ìtọ́jú, ṣùgbọ́n tó jẹ́ pé ọjọ́ Ẹtì, ìyẹn Friday, ni bàbá náà dákẹ́ sílùú London, tó sì jẹ́ pé látìgbà náà làwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè yìí, látòrí Ààrẹ Muhammadu Buhari, ti ń fàtẹ̀jáde síta láti ṣèdárò rẹ̀. Ọjọ́ 9 oṣù kẹta ọdún 1934 ni wọ́n bí Ọ̀túnba Michael Ṣùbọ́mi Balógun. Bẹ́ẹ̀ ló jẹ́ ọmọ ìdílé ọba Túnwàṣe tìlú Ìjẹ̀bú Òde. Mùsùlùmí ni bàbá yìí níbẹ̀rẹ̀ ayé rẹ̀ kó tó gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì níléèwé. Iléèwé Igbobi College tó wà lágbègbè Yaba lẹ́kọ̀ọ́ ni Ọ̀túnba Ṣùbọ́mi ti parí ẹ̀kọ́ rẹ̀ lẹ́yìn tó kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ níjẹ̀bú, tó sì lọ sílùú London láti kàwé nípa ìmọ̀ òfin. Òṣìṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ lásìkò ìjọba ìwọ̀ oòrùn àtijọ́, ìyẹn Western Region, ní Ọ̀túnba Ṣùbọ́mi Balógun. Kódà, ó tún ṣiṣẹ́ agbẹjọ́rò pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí kó tó di pé ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí lọ́dún 1966. Lẹ́yìn tó ṣe oríṣiríṣi iṣẹ́, ọdún 1979 ni Ọ̀túnba Ṣùbọ́mi Balógun dá ilé ìfowópamọ́ FCMB sílẹ̀. Bẹ́ẹ̀ ni ilé ìfowópamọ́ ọ̀hún jẹ́ ọ̀kan lára ilé ìfowópamọ́ tó dáńgájíá jù ní Nàìjíríà lónìí. Nígbà ayé rẹ̀, Ọ̀túnba Ṣùbọ́mi Balógun ní Ọ̀túnba Túnwàṣe ìlú Ìjẹ̀bú Òde. Bẹ́ẹ̀ ló tún joyè olórí ọmọọba ìlú Ìjẹ̀bú Òde, tó sì tún joyè aṣíwájú àwọn Kìrìsìtẹ́nì nílùú Ìjẹ̀bú Òde. Nígbà ayé Ọ̀túnba Ṣùbọ́mi Balógun, baba ńlá aláàánú àti olówó tó ń fowó ṣàánú ni. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àìmọye ọ̀pọ̀ èèyàn ló ti ràn lọ́wọ́. Ọ̀pọ̀ èèyàn ni kò lè gbàgbé orin tí gbajúmọ̀ olórin fújì ní Alhaji Wasiu Alabi Pasuma fi fọn rere rẹ̀ lọ́dún díẹ̀ sẹ́yìn, níbi tó ti ní: "Olóyè ni mí tipẹ́ tipẹ́tipẹ́ ni mo ti dolóyè, ṣé mi ṣá ni ọ̀túnba? Èèyàn pàtàkì ló ń joyè ọ̀túnba, Ọ̀túnba Ọ̀túnba Ṣùbọ́mi Balógun." Èyí tó jẹ́ kórúkọ rẹ̀ gbilẹ̀ púpọ̀ láàrin àwọn aráàlú, tó sì jẹ́ pé àwọn ará Ìjẹ̀bú ti ń pariwo láti ọ̀sẹ̀ tó kọjá pé erin ńlá ló wó níjẹ̀bú àti pé àwọn ti sọ nǹkan ńlá nù.